Farabalẹ̀ ká gbọ́.
Iṣẹ́ wáàsí kọ́ ni iṣẹ́ mufti.
Iṣẹ́ wáàsí kọ́ ni iṣẹ́ mufti.
Al-ifta, kò dájọ́.
Kó dájọ́ ẹ̀sìn, òun ni iṣẹ́ mufti.
Sọ mufti, Ọlọ́run ni mufti.
Ọlọ́run ni.
Ànábì ṣojú Ọlọ́run
Sallallahu alaihi wasallam. Ànábì ṣojú Ọlọ́run ni Lórí ilẹ̀.
lórí ilẹ̀. Ló fi wípé yasalunaka, wọ́n ń bọ̀ wá bi ẹ́ léèrè.
Wọ́n ń bọ̀ wá bi ẹ́ léèrè.
Anil mahid, wọ́n bi ẹ́ léèrè ń pa nǹkan oṣù.
Wọ́n ń bọ̀ wá bi ẹ́ léèrè nípa nǹkan oṣù.
Kúl, sọ fún wọn pé hiya adhan fa'tazilu
النساء في المحيض ولا تقربوهن حتى يطهرن، فإذا تطهرن فأتوهن من حيث أمركم الله، إن الله يحب التوابين ويحب المتطهرين.
ويستفتونك في النساء.
Yastaftunaka, wọ́n wá bèèrè fàtíwá lọ́dọ̀ rẹ̀.
في النساء.
Nípa àwọn obìnrin.
Wọ́n wá béèrè pàtàkì lọ́dọ̀ rẹ̀ nípa àwọn obìnrin.
قل الله يفتيكم فيهن.
Sọ fún wa pé Ọlọ́run ló máa dá yín lóhùn. Òun ni mùfùtí tí ó dá yín lóhùn, tí ó fún yín lésì lórí ẹ̀.
Sọ fún wọn pé Ọlọ́run ọba ló máa dá yín lóhùn, òun ni mufti tí ó sì dájọ́ fún yín lórí ẹ̀.
وما يتلى عليكم في الكتاب في يتامى النساء.
يستفتونك قل الله يفتيكم في الكلالة.
Ẹni tí ò lọ́mọ tó kú.
Ẹni tí ò lọ́mọ tó kú.
Tó fogúnlẹ̀.
Tó sì
Tó dẹ̀ fogún lẹ̀. Ṣópákùnrin ni ẹ.
Tó kákùnrùn nìyẹn.
Yastaftunaka fil kalala. Wọ́n wá bi ẹ́ léèrè ń pa ẹ̀.
Wọ́n wá pèrè ànábì léèrè ń pa ẹ̀.
قل الله يفتيكم في الكلالة.
Ó fún wọn nìyí.
Èsì tó fún wọn rèé.
يسألونك عن الخمر والميسر.
Wọ́n wá bi ẹ́ léèrè ń pa ọtí. Wal
والميسر.
Àti tẹ́tẹ́.
Wọ́n wá bi ẹ́ léèrè nípa ọtí àti tẹ́tẹ́.
فيهما إثم كبير.
Sọ́mọ́ ẹgbẹ́ ẹ̀ṣẹ̀ tó pọ̀ tó tóbi wà ńbẹ̀.
Sọ fún wọn níbi tẹ́tẹ́ títa àti ọtí mímu, ẹ̀ṣẹ̀ tó pọ̀ ń bẹ ńbẹ̀.
ومنافع للناس.
Ó sì láǹfààní mú fáwọn èèyàn.
Yóò sì ní àwọn àǹfààní díẹ̀díẹ̀ nínú fáwọn èèyàn.
Àǹfààní tí ó ní ó bí rẹ̀ pé à Ọlọ́run ní ọtí láǹfààní, ó ní ká máa mú nìyẹn. Rárá.
Rárá.
Kò sí oògùn tí wọ́n fẹ́ ṣe.
Kò sí oògùn tó fẹ́ ṣe.
Tó bá já sí pé lápèjúwe.
Lápèjúwe.
Blood tonic lápèjúwe.
Blood tonic lápèjúwe.
Ó ní iye kẹ̀míyà alcohol.
Ó ní iye alcohol tí wọ́n máa fi sí.
Ó ní iye kẹ̀míyà.
Ó ní iye percentage tí wọ́n máa fi sí.
Tí wọ́n bá fi ṣe preservation ni wọ́n fi ṣe.
Wọ́n bá lè fi sínú ẹ̀yẹ preservation ni wọ́n fi ṣe.
0.2%.
0.2%.
Àǹfààní tó lè ṣe ni.
Àǹfààní tó lè ṣe nìyẹn.
يسألونك عن الأنفال.
Wọ́n bi ẹ́ léèrè ń pa nǹkan ogun.
Wọ́n tún bi ẹ́ léèrè nípa nǹkan ogun.
قل الأنفال لله والرسول.
Wọ́n máa ń pé nǹkan ogun yẹn.
Nǹkan ogun yẹn.
Ìtẹ́ bá kó lógun.
Ohun tẹ́ ẹ bá kó lógun.
Ọlọ́run àtòjíṣẹ́ ló ní.
Ọlọ́run àti òjíṣẹ́ ẹ̀ ló ní.
فاتقوا الله.
وأصلحوا ذات بينكم.
Ẹ tún ara yín ṣe, ẹ bẹ̀rù Ọlọ́run.
Ẹ bẹ̀rù Ọlọ́run.
وأطيعوا الله ورسوله إن كنتم مؤمنين.
ويسألونك عن الروح قل
Ó bi ẹ́ léèrè ń pa ẹ̀mí.
قل الروح قل الروح من أمر ربي.
Ẹ̀mí.
Sọ fún ẹ pé ẹ̀mí yẹn
Ẹ̀mí yẹn
láti bí àṣẹ Ọlọ́run ló ti ń wá.
Láti bí àṣẹ Ọlọ́run ni ẹ̀mí ti ń wá.
وما أوتيتم
من العلم إلا قليلا.
Wá lọ mọ̀ pé ìta fún yín mọ̀ díẹ̀ ni.
Tẹ́lẹ̀ lọ́mọ ìgbé tá a fún yín mọ̀ díẹ̀ ni.
Àwọn tí ó máa wá pé ẹ̀mí ń bẹ nínú ẹ̀jẹ̀,
Àwọn tí ó máa wá sí ẹ̀mí ń bẹ nínú ẹ̀jẹ̀,
wọ́n rí wíbọ̀ tí wọ́n mọ̀.
Wọ́n rí bí ṣùgbọ́n wọn mọ̀.
Wọ́n tún sọ wípé ẹ̀mí wà nínú Ẹ́?
Omi. Omi.
Rárá, wọ́n ní torí ẹ̀mí
Ẹ̀mí.
Ọkàn, ẹlòmí ó pè ọkàn ni.
Ọkàn lẹ́lòmí ó pè é.
Ẹlòmí ó pè pé nínú làákàyè ni.
Ẹlòmí ó sọ pé inú làákàyè lẹ̀mí wà.
Nínú ọpọlọ.
Nínú ọpọlọ.
Wa mautu damag mautu insan.
Tí ọpọlọ bá ti kú, ènìyàn ti kú nìyẹn, á jẹ́ pé inú ọpọlọ ló wà lọ́dọ̀ Ọlọ́run.
الله أكبر.
Kálukú ó máa wá káàkiri.
Kálukú ó máa wá káàkiri.
Min amri rabbi, láti bí àṣẹ.
قل الروح من أمر ربي.
Àṣẹ Ọlọ́run ló ti wá.
وما أوتيتم من العلم إلا قليلا.
Minal ilmi. Ìmọ̀ gbogbo ọmọ tẹ́ bá ń wá káàkiri, tẹ́ ń wá kiri yẹn, díẹ̀ la fún yín,
Gbogbo ìmọ̀ tẹ́ káàkiri, díẹ̀ la fún yín, ẹ̀ mọ̀.
Ẹ̀ lè mọ̀.
Ẹ̀ lè mọ̀.
يسألونك عن الأهلة.
Wọ́n á bi ẹ́ léèrè
عن الأهلة.
nípa àlétésù.
قل هي مواقيت للناس والحج.
Sọ fún ayé pé mawaqitu linnas, láti fi mọ àsìkò ni.
والحج.
Àti láti fi mọ ọjọ́ hajj.
وليس البر بأن تأتوا البيوت من ظهورها.
Àìgbó bẹ̀.
ويسألونك عن اليتامى.
Ó bi ẹ́ léèrè nípa ọmọ òrukàn.
قل إصلاح لهم خير.
Sọ fún ẹ pé kéèyàn ṣe dáadáa sí wọn.
Ah,
Khairun, òun ló dáa fún, ló dáa.
وإن تخالطوهم فإخوانكم.
Látòrí kó jọ ọmọ òrukàn kò pàtì.
الله أكبر.
Látòrí pé ó jọ ọmọ òrukàn kò yìí nù. Látòrí kó jọ ọmọ òrukàn kò hùwà tí ò dá sí.
والله يعلم المفسد من المصلح. ولو شاء الله لأعنتكم.
Ọlọ́run bá bá fẹ́ ni
Owó alábáyé.
yóò kó fi sínú báyìí.
إن الله عزيز حكيم.
Ọmọ ẹgbọ́n náà bá ní lọba tó gbọ́n jù.
يسألونك ماذا أحل لهم.
Dáadáa dúró bẹ́ ó pọ̀.
Ó pọ̀ rẹpẹtẹ tó fi ń yé wa pé Ọlọ́run ọba lọba tó jẹ́ mufti àgbàlagbà, ó wá ń fi sí ànábì lẹ́nu wípé wọ́n bá ti fi ẹ́ léèrè báyìí sọ báyìí sọ báyìí fún wọn, àjẹpẹ́ tí ẹ mufti ni pé kó máa dájọ́ kìí ṣe kó máa ṣe wá sí kiri.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من
قبلكم لعلكم تتقون.
Iṣẹ́ mufti
Iṣẹ́ mufti
ó sì tayọ wípé Mo so láwà, mo so mìndílì kan sọ́rùn.
Iṣẹ́ mufti ó kọjá wípé mo fi láwà ní kọkọ́rùn àbí mo fi ní kọkọ́rùn. Ó kọjá bẹ́ẹ̀.
Mo wá fẹ́ máa
Ẹjẹ́ farabalẹ̀.
Mo wá fẹ́ máa gbèjà.
ọ̀rọ̀ tí mo ń sọ kò bá ẹ̀sìn lọ mọ́.
Ọ̀rọ̀ tí mo wá sọ kò wá bẹ́ẹ̀ sí lọ mọ́.
Máa fẹ́ máa gbìjà Philistine.
Mo wá fẹ́ máa gbèjà Palestine.
Kí ló kàn ẹ́ pẹ̀lú Philistine?
Kí ló kàn ẹ́ pẹ̀lú ẹ̀? Iṣẹ́ tó máa ṣe là ń ṣàlàyé látẹ̀ẹ̀kan yìí. Kí ló kan mufti pẹ̀lú ọ̀rọ̀ Palestine?
Gbogbo wa lọ̀rọ̀ Philistine kan.
Gbogbo wa lọ́rọ̀ Palestine kàn.
Iṣẹ́ mufti nìyẹn.
Iṣẹ́ mufti nìyẹn.
Yasalunaka anil ahillati, ibẹ̀ la wá padà sí.
Àwọn padà síbẹ̀ tó wọ́n padà bí eléèrè nípa ìlétésù.
قل هي مواقيت للناس والحج.
Báwo ló ṣe máa fi ló fi máa mọ àsìkò?
Báwo ló ṣe máa mọ àsìkò?
Bóṣù ṣe ń lé,
Bóṣù ṣe ń lé,
bóṣù ṣe ń dín,
bóṣù ṣe ń dín.
àhílà nìyẹn.
Nǹkan pè ní àhílà nìyẹn, bó ṣe ń lé, bó ṣe ń dé gbá, bó ṣe ń dínkù.
Báwo lòṣùpá ṣe ń bẹ?
Báwo lòṣùpá ṣe ń bẹ?
Níjọ́ tí Amẹ́ríkà lọ sínú òṣùpá,
Ìjọ tí àwọn Amẹ́ríkà lọ sínú òṣùpá,
nínú Amẹ́ríkà gan wọ́n wípé ayọ̀rọ̀ ni, bóyá o ilẹ̀ kan l'Amẹ́ríkà ń bẹ ni wọ́n lọ. Wọ́n gbà pé wọ́n dé ní òṣùpá.
wọn gbà pé wọ́n dé ní òṣùpá.
Kódà àwọn tó sọ̀rọ̀ lórí ẹ̀ tó jẹ́ àfà, wọ́n sì sọ.
Àwọn tó sọ̀rọ̀ lórí ẹ̀ tó jẹ́ àbá àwọn sì sọ.
A padà wá rí pé èyí òun ṣe dandan tó torí wọn gbà pé wọ́n lọ ni.
Wọn gbà pé wọ́n lọ ní.
Ọlọ́run lè yọ̀ǹda kí wọ́n lọ.
Ọlọ́run lè yànda kí wọ́n lọ.
Torí parí ní Al-Kùránì
Nítorí pé a ní nínú Al-Kùránì
pé ìnìsítàtọ́wó kí a máa gbáradì fún
يا معشر الجن والإنس إن استطعتم أن تنفذوا من أقطار السماوات والأرض فانفذوا لا تنفذون إلا
fáǹfúzù ẹ lọ.
بسلطان.
Àmẹ́ lè lọ láìyọ̀ǹda, láìgbàyọ̀ǹda.
Ẹ lè lọ láìgbàlódé ní Ọlọ́run.
Ó ní sultan illa bi sultan. Sultanu yẹn lọ́lọ́run fún wọn
Sòtọ́ọ̀nù yẹn lọ́lọ́run fún wọn
tí wọ́n fi lè ṣe kíní tí ó gbé wọn lọ,
tí wọ́n fi lè ṣe irinṣẹ́ tí ó gbé wọn lọ, tí ó fò sókè,
tí ó fò sókè, tí ó débẹ̀.
tí ó débẹ̀.
Iye máìlì wo látorí ilẹ̀ yìí sínú òṣùpá
Iye máìlì wo látòrí ilẹ̀ yìí sínú òṣùpá tí wọn ò ní tayọ ẹ̀.
tí wọ́n ní tayọ ẹ̀? Wọ́n wá lọ Apollo kìíní, Apollo kejì, Apollo kẹta, kò níye mọ́. Òun la fi láǹfààní satellite.
Òun la fi ní àǹfààní satellite nígbà tákòókò kìíní, kejì, kẹta tí wọ́n lọ àbúwá láǹfààní satellite.
Kí wọ́n yìn sókè kó sì gòkè lọ sánmà.
Wọ́n yìn sókè kó sì gòkè lọ sọ́mà.
Kóun náà dàbí ìràwọ̀.
Fóun náà wá dàbí ìràwọ̀.
Tó yá sí pé àwọn nǹkan wọ̀nyí ni ó wà ń bẹ̀ tá a bá ti fi rọ́kìmù sí,
Àwọn nǹkan wọ̀nyí yóò wà níbẹ̀ tá a bá ti fi rọ́ọ̀kù sí i, tá a fi nọ́mbà sí i.
tá a fi nọ́mbà sí. Nọ́mbà tá a fi sí yẹn, ìwọ tẹ àwọn nọ́mbà yẹn,
Nọ́mbà tá a fi sí i, ìwọ tí àwọn nọ́mbà yẹn yóò jára wọn.
yóò jára wọn. Sùlùtọ́nù ni.
Sultan yẹn.
يا معشر الجن والإنس إن استطعتم أن تنفذوا من أقطار السماوات والأرض، من أقطار السماوات والأرض
Sultanu ta ló ń sọ?
Allahu Akbar.
Sultanu wo wá ló wí?
Sultanu wọn ló wá wí?
Àṣẹ tí ó fún yín.
Àṣẹ tí ó fún yín.
Àṣẹ yẹn bá ti dé.
Táṣẹ yẹn bá ti dé.
Ẹ lè lọ bẹ̀.
Ẹ lè lọ bẹ̀.
Ẹ wá lọ nú ẹ̀yìn àlùjànnú àti èèyàn.
Ẹ lọ nú ẹ̀ àlùjànnú àti èèyàn.
Ẹ lọ nú sánmà yìí.
Ẹ lọ nú sánmà yìí.
Ọ̀nà ẹ̀yìn iṣẹ́ mufti.
Iṣẹ́ mufti.
Nínú oṣù tá wà yìí.
Nínú oṣù tá wà yìí.
Òun lẹ́rìí tá a ṣe.
Òun lẹ́rìí táwọn bàbá wa ṣe.
La fi gbé mufti dìde.
La fi gbé mufti dìde.
Nínú bẹ̀rẹ̀ àwẹ̀.
Nínú ìbẹ̀rẹ̀ àwẹ̀.
Nínú iṣẹ́.
Nínú iṣẹ́ wọn.
Tó rí násì fún Al-Qur'an.
Tó sì wá rí tọ́ka sí nínú Al-Qur'an sí.
Táwẹ̀ dẹ̀ súnmọ́.
Táwẹ̀ dẹ̀ súnmọ́.
Ó sọ bàtà bá bẹ̀rẹ̀ àwẹ̀.
Ó sọ bàtà bá bẹ̀rẹ̀ àwẹ̀.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم
لعلكم تتقون.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم
لعلكم تتقون. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم
لعلكم تتقون.
Ní sùúrù.
Akramakumullah.
Ṣé nǹkan tá a ṣe àti mufti?
Nǹkan táwọn bàbá wa ṣe.
Àwọn èèyàn rẹ̀ pé bẹ́ ọmọ Markaz ní mufti.
Àwọn èèyàn rò wípé bóyá mufti ilẹ̀ Yorùbá yìí pé bóyá ọmọ Mọ́rkàsì ni.
Allahu Akbar.
Rárá.
Rárá.
Wọ́n kéwú tí wọn lọ́tọ̀.
Wọ́n kéwú tí wọn lọ́tọ̀.
Tí è ṣe Markaz ni wọ́n ti kéwú.
Tí ṣe Mọ́rkàsì ni wọ́n ti kéwú.
Kìí ṣe fáríwò Markaz.
Wọn kì í ṣe èrè báyìí nínú Mọ́rkàsì.
Kìí ṣe bẹ̀nà ti kéwú.
Kì í ṣe bẹ̀rẹ̀ wọ́n ti kéwú.
Àwọn òye ṣe màsùbíyà.
Àwọn òṣèré tí máa ṣe ẹlẹ́yàmẹ̀yà.
Ṣé Ádámù fi kọ́ wa?
Bàbá ṣe Ádámù wọn fi kọ́ wa.
Àṣìjogún ẹ̀.
Àṣìjogún ẹ̀ lára bàbá wa.
Pé màsùbíyà ni ọmọ Markazi. Yes, tó bá jọ ọmọ Markazi ẹni tó bá lè ṣe.
Tó bá jẹ́ ọmọ Mọ́rkàsì, kò sí tó wà níbẹ̀ tó bá ti kápá láti ṣe é.
Ẹni.
Ẹni nìyẹn.
Ọ̀rẹ́ àà ọmọ Ìlọrin ní owó àà kìíní kan ní.
Akramakumullah.
Ọ̀yọ́
Ọ̀yọ́ Ni àfà.
làfà.
Mo fi ìwà ilẹ̀ Yorùbá yìí, ọmọ Ọ̀yọ́ ni wọ́n. Ọwọ́ àti sábà kúrọ́ mọ́ yẹn fèsì Ọ̀yọ́ ní àbílọrin.
Ọ̀yọ́ sì Máa ń mèsì.
Ọ̀rọ̀ àti máa fèsì ọ̀rọ̀.
Hafizahullah.
ID card wà pẹ̀lú
Ìlà tó wà lójú.
Mọ́dàlá.
Ìlà tó wà lójú wọn yìí.
Ìlà tó ń bẹ lójú wọn pẹ́pẹ́pẹ́ súnà lójó ń mú kó.
Ṣé irú ẹ̀ kọ́? Ṣé Ìlọrin kọrú ẹ̀?
Rárá, àwọn àlọ́ àìkọ̀wé.
Masha Allah.
Ó fi ẹjọ́ ń balẹ̀ tó fi fèsì.
Ó di méjì.
Ó di méjì.
Ọ̀rọ̀ ìlú, ẹnìkan jẹ́ ìlú, ẹnìkan ṣe kí ní, òun kọ́ là ń lò.
Òun kọ́ là ń lò.
Ìmọ̀.
Ìmọ̀ òun là ń lò.
Bàbá ti kọ́ wa.
Ẹni tí wọ́n fi kọ́ wa
Ohun tí bàbá ṣe káàdà ń kọ́ wa nìyẹn.
Ẹ̀ ń bàtà ìṣọ́ máa lè.
Nígbà tá a kì í ṣọmọ àlè.
Allahu Akbar.
Nǹkan tó yẹ ká mọ́ ká mú.
Ọ̀kan tó yẹ ká mú.
Ó nìyẹn.
Ó nìyẹn.
Ìmọ̀ ní kíní o. Pé ìmọ̀ ní kíní yìí o.
Ìmọ̀ ní kí yìí o.
Ẹni tó bá kápá ẹ̀ tó sì lẹ́tọ̀ọ́ sí ló lè jẹ́.
Ẹni tó bá kápẹ́ tó sì lẹ́tọ̀ọ́ sí ló lè jẹ́.
Wọ́n jẹ oyè mufti ní nílùú kọ̀ọ̀kan.
Wọ́n jẹ mufti ní ìlú kankan.
Iṣẹ́ agboolé nù.
Iṣẹ́ agboolé nù ni.
But nílẹ̀ Yorùbá,
Àmọ́ nílẹ̀ Yorùbá,
nǹkan tó dá Sheikh Adam ò da Islam nílẹ̀ Yorùbá.
Ìjẹ́ kó ní ẹ̀dá ṣé Ádámù kò da Ìsìláàmù rú nílẹ̀ Yorùbá.
Àbọ̀ ẹ̀ lẹ́ ń rí.
Àbọ̀ ẹ̀lẹ́ rí yìí.
Àwọn èèyàn ló fẹ́ dàrú.
Àwọn èèyàn ni wọ́n fẹ́ dàrú.
Allahu Akbar.
Ìjọ tí wọ́n sì dára bí tààlẹ̀,
Ìjọ tí wọ́n dá títà lẹ̀,
kò wọ́n fi lútò.
Wọ́n fìlú tó.
Wọ́n sì pámẹ́nẹ̀tì kankan fún ìlú kan.
Wọ́n àtẹ̀ pàmánẹ̀tì kankan fún ìlú kan.
Ìwọ Ìbàdàn o, ìwọ ló máa jẹ mufti.
Ìwọ Ìbàdàn, Ìwọ ló máa jẹ mufti.
Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀.
Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀.
Ibi tí mímọ̀ bá wà ní.
Ibi tí mímọ̀ bá wà ní.
Wọ́n sì jẹ́.
Wọ́n sì jẹ́.
Ẹni tó kọ́kọ́ jẹ mufti yẹn,
Ẹni tí ó kọ́kọ́ jẹ mufti yẹn,
náà ni bàbá wa Aláwáyé.
Aláwáyé.
Bàbá wa Aláwáyé.
Lọ́yọ̀ọ́.
Lọ́yọ̀ọ́.
Òun ló kọ́kọ́ jẹ mufti.
Òun ló kọ́kọ́ jẹ mufti.
Kọ́lọ̀ kọ́ kẹ́ gbogbo.
Ọlọ́kọ̀.
Àmín.
Ó tó wá lọ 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 lọ. Ó padà wá kan Sheikh Hussein Dohat.
Kó tó wá kan ṣe Hussein Doha.
Ìkírun.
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 Àwọn náà jẹ́ gbẹ̀yìn.
Àwọn ni wọ́n jẹ́ gbẹ̀yìn.
Ṣé wọ́n permanent ẹ̀ sílùú kan ni?
Ṣé wọ́n pàmínẹ̀tì sílùú kan nìyẹn? Ọ̀yọ́ jẹ́. Ìkírun náà jẹ́.
Ọ̀yọ́ jẹ́.
Ọ̀yọ́ jẹ́.
Ìkírun jẹ́.
Ìkírun jẹ́.
Bàbá Alákà.
Bàbá wa Alákà nìbàdàn.
Wàkílù ni wọ́n jẹ.
Wàkílù ni wọ́n jẹ.
Wọ́n jẹ mufti.
Wọ́n jẹ mufti.
Allahu Akbar.
Náà.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
Ìwọ̀n pé dá ń sọ yìí, Ájú yòókù lẹ̀ fún mufti.
Gbogbo ìdáǹsọ̀ yà á kì yóò kúrò lẹ̀ fún mufti.
Àwọn ni wọ́n máa bá wa.
Àwọn tó bá ọkọ̀ yọjú ẹ̀.
Tàwa ni mú.
Lórí nǹkan ta ni mufti ọ̀hún?
Àwa ni mufti ọ̀hún.
Sheikh Abdulrazak.
Sheikh Abdulrazak.
Abdulaziz.
Abdulaziz.
Ìṣọ̀lá.
Ìṣọ̀lá.
Allahu Akbar.
Àwọn nìyẹn.
Dojú béèrè tó bá ní dojú ẹ̀kọ́ wọn.
Ìbéèrè yóò tó bá ní dojú ẹ̀kọ́ wọn.
Fọwọ́ sọ̀yà fún.
Àwọn tó bá wọn kalẹ̀ láti sọ fún ọkọ̀ ọ̀pọ̀ ẹ̀ fún wọn. Ìbéèrè tó bá ní béèrè.
Wọ́n dá olóhùn.
Wọ́n á dẹ́ ẹ lóhùn.
وإذا لم تر الهلال فسلم.
Ṣé nǹkan tó kù fún wa ní pé ká máa rí pé à wọ́n gbọ́dọ̀ wóṣù kalẹ̀, wọ́n gbọ́dọ̀ bẹ́ẹ̀ ni o, wọ́n gbọ́dọ̀ wákà lọ́dọ̀ tiẹ̀.
Lọ́dọ̀ tiẹ̀ nígbà tí tó expose dé nìyẹn, lọ́dọ̀ tiẹ̀ wọn gbọ́dọ̀ wá kalẹ̀.
À ń wá àrùn kalẹ̀.
À ń wá àwọn kalẹ̀.
Ṣé a máa ń pè òun kalẹ̀ kíkí ohun tó tó?
Tí a máa ń pè wọn kalẹ̀ kí n tó tó.
Ó ṣe ń wá kalẹ̀.
Ó ṣe ń wá kalẹ̀.
Pípè tá a pè òun àwa kalẹ̀.
Ẹ̀ẹ́ ṣé wọ́n dárúkọ ẹgbẹ́ lé ní o? Ṣé wọ́n ti kí àyílà kọjá?
Bẹ́ẹ̀.
Wọ́n ìkí níbò míì a sọ pé aago 1:30 ni ló wọlé ọ̀làpọ̀ àwọn kọ́là ìlà. Ẹ̀ẹ̀gbọ́.
Àgbọ́yé.
Wọlé ní òun kọ́ gan ní àyílà. Àsìkò ẹ wọlé ni.
Ẹni tó ká ìlà láago 1:30, wàhálà ti ẹnìyẹn.
Ẹni tó Ẹni tó kí àyílà ní aago 1:30.
Aago 2 gẹ́gẹ́ làyílà wọlé.
Aago 2 gẹ́gẹ́ làyílà wọlé.
Nílẹ̀ wa níyìn o.
Nílẹ̀ wa Níbí.
Níbí báyìí. Àyílà yẹn dẹ́ wà títí.
Àyílà ni wá wà títí.
Ní rìsálà fi sọ fún ayé pé yòdìrákùnù kùránì bí ìdìrákì rákàtẹ́yìn qabla al-ghurub. Zuhuran àyílà àtàlásàrì ó sì lè bá.
Àyílà àti àlásà yóò sì lè bá a.
Bí ìdìrákì rákàtẹ́yìn
ركعتين قبل الغروب.
Ní déédé òdiwọ̀n tó lè fi kíráká méjì kó wọn tó wọ̀.
Ní dédé òdiwọ̀n tó lè fi kíráká méjì kóòrùn tó wọ̀.
Lọ́wọ́ nú tíra.
Lọ́wọ́ ló tíra.
Nẹ́sù tí mo fà yìí.
Nọ́ọ̀sì tí àwọn bàbá wà fà yìí.
Lọ́wọ́ nú rìsálà.
Lọ́wọ́ ló rìsálà.
Wà á bá bẹ̀.
Wà á bá ń bẹ̀.
Mẹ́sàbí Màlìkíyà là ń lò.
Mọ́sí àbí Màlìkíyà là ń lò.
Ní gbogbo West Africa
Ní gbogbo West Africa tó fi dé Morocco.
Ẹnìkan ò lè dé, àwọn kan ò lè dé kí wọ́n máa kọ̀ndẹ́mù ẹ̀.
Àwọn ọmọ òlè wá dé kọ́ máa wá kàn dé ẹ̀mọ́ ẹ̀.
Bàbá yẹn ti kí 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 ká tó lọ.
Ìyẹn bẹ́ẹ̀.
Ìyẹn bẹ́ẹ̀.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
Ìyẹn bẹ́ẹ̀, wọ́n á sọ fún wa wípé ìyàtọ̀ ń bẹ láàrin sóòmù.
Allah أكرمكم الله. Ẹkú ìyàlọ́ ẹkú kó wa dé padà.
عليكم الصيام كما كتب على الذين
من قبلكم لعلكم تتقون.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم.
لعلكم تتقون.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم
لعلكم تتقون.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
Tí a bá ń sọ̀rọ̀,
Tá a bá sọ̀rọ̀,
mo ti sọ rí.
Àwọn bàbá wa ti sọ rí.
Kùránì ló lè túra wọn.
Kùránì ló lè túra wọn.
Ẹ̀ bá tó sọ ní sáré ee àfárẹ̀ balẹ̀.
Fara ẹ̀ balẹ̀.
Kùránì ló lè tú Kùránì.
Kùránì ló lè tú Kùránì, farabalẹ̀.
Ẹ́
Bẹ́ẹ̀ ni bàbá.
Kò sí nǹkan tó ń jẹ́ sàábé.
Kò sí nǹkan tó ń jẹ́ sàábé.
Ẹ́ ní sùúrù.
Ní sùúrù.
Kìí ṣe kẹ́ni tó bá gbá àyàn gbọ́
Iṣẹ́ pé kẹ́ni tó bá gbá èèyàn gbọ́ ló ń jẹ́ sàábé.
ló ń jẹ́ sàábé.
Náà.
Ní pé àwọn tó gbà nẹ́bì gbọ́ ni wọ́n jẹ́. Musijina fatayani qala ahaduhuma. Ẹ́
ودخل معه السجن فتيان قال أحدهما إني أراني أعصر خمرا وقال الآخر إني أراني أحمل فوق رأسي خبزا تأكل الطير منه نبئنا بتأويله إنا نراك من المحسنين.
Síwájú.
قال لا يأتيكما طعام ترزقانه إلا نبأتكما بتأويله
Qabla an ya'ti.
قبل أن يأتيكما ذلكما مما علمني ربي إني تركت ملة قوم لا يؤمنون بالله وهم بالآخرة هم كافرون.
واتبعت ملة آبائي إبراهيم.
Àwọn tó bá wẹ̀ wọn ni Wọ́n èé ṣe kí ó ń ṣe wáàsí fún wọn, wọn àti ìgbà fún. Ó ń ṣe wáàsí ni.
Ó ń ṣe wáàsí fún wọn ni wọn àti ìgbà fún.
Ìṣó.
واتبعت ملة آبائي إبراهيم وإسحاق ويعقوب ما كان لنا أن نشرك بالله من شيء ذلك من فضل الله علينا وعلى الناس ولكن أكثر الناس لا يشكرون.
Ya sahibayi sijni.
يا صاحبي السجن أأرباب متفرقون.
Ya sahibayi sijni.
أأرباب
Àwọn adájọ́ pàdé níbí
Ẹ̀wọ̀n inú ẹ̀wọ̀n yìí.
Nínú ẹ̀wọ̀n yìí. Àrbábùn
متفرقون خير أم الله
Táwọn Ọlọ́run
الواحد القهار.
Kúrò ló pè wọ́n.
Ìyá sọ ìbáyà sí tó kù kan.
يا صاحبي السجن أما أحدكما.
Pè wọ́n nìyẹn kó tó wá tú àlá fún wọn lẹ́yìn ìgbà tó ṣe wáàsí.
Ẹ̀kọ́ wà mẹ́.
Ó dé ní. Wa qala li sahibihi la tahzan. Inna Allaha ma'ana. Ó ń sọ fẹ́ni tán jìjọ wà ń kótó.
إلا تنصروه.
Illa tansuruhu.
فقد نصره الله.
Ẹ máa wo. Illa tansuruhu. Tẹ́ ẹ̀ bá ràn án ṣe.
فقد نصره الله.
Ṣe pé tí wọ́n bá ràn wọ́ ṣe. Tọ́lá nẹ́bí ni in lam yansuruka,
إلا ينصروك.
In lam yansuruka, tí wọ́n bá ràn ẹ́ ṣe. In lam tansuruhu.
إلا تنصروه.
Tẹ́ ẹ̀ bá ràn án ṣe.
فقد نصره الله إذ أخرجه الذين كفروا.
Iltifatu nìyẹn, ànábì kọ́ ló ń bá wí mọ́.
Sallallahu alayhi wa sallam.
Al-iltifatu min al-ghaib ila al-hadir.
A lọ tó bàlágà.
Ó wà nù bàlágà.
إلا تنصروه.
Ayà yẹn ló fi dá pé ẹni tó wà kòtò dáhùn yìí tálùkùránì tọ́ka sí, ànábì kọ́.
Wọ́n ní àdúgbò tó gbọ́ máa gbọ́ mí kágbọ́tùmọ̀ mí ìgbéni tó wà ń kòtò yìí ànábì kọ́. Òní Kùránì wí yìí, ọba tó bá wa bẹ̀rẹ̀ láti fi tó bẹ̀rẹ̀ tó bá dé fi tó bá dé yìí, ọlọ́dún arí yìí pé bàbá.
آمين.
Ẹ̀sìn dá sọ́pìtì kalẹ̀ fún wọn.
Ànábì kọ́. Ẹ̀kọ́ máa ràn
Wọ́n ní ẹ máa ràn ìṣòro ẹ̀sìn ọ̀rọ̀ fún mùdírù.
níbi tó ju wọ́n mọ́.
Ibi tó dùn wọn mọ́
Lónìí.
ó ní
Philip of Nola.
Kò gbọ́ yẹn rí.
Philip of Nola.
Philip Nola.
Òun láyà yìí ń bá wí ló ń sọ̀rọ̀ ẹ̀.
Òun ni àyà yìí bá ló ń sọ̀rọ̀ ẹ̀.
Torí pé in lam tansuruhu.
إلا تنصروه فقد نصره الله إذ أخرجه الذين كفروا ثاني اثنين.
Tansuruhu faqad alladhina kafaru yẹn thaniya isnayn láwọn méjì.
إذ هما في الغار.
Láwọn méjì, ìyẹn ní báwọn méjì jíjọ kúrò lé ní. Ẹ̀gbọ́.
Wọ́n yé
Akramakumullah.
Ọlọ́run àdúgbò ẹ̀.
Àwọn méjèèjì jíjọ kúrò lé ní.
Àwọn méjèèjì wọ́n jọ kó lé ní
Sábúbákírí àtànẹ́bí sùn papọ̀ ní.
sáàbùbákẹ́ àti ànẹ́bì sọ́sùn papọ̀ ní
Hayyakumullah. Akramakumullah.
Is akhrajahuma
إذ أخرجه الذين كفروا ثاني اثنين.
alladhina kafaru thaniya isnayn láwọn méjì.
إذ هما في الغار.
Táwọn méjèèjì wá wọnú kòtò.
إذ يقول لصاحبه لا تحزن.
Ló wá ń sọ fún kejì ẹ̀ pé ló sọ fún kejì ẹ̀ pé la tahzan, wọ́n má bẹ̀rù.
إن الله معنا.
Ọlọ́run wà pẹ̀lú wa.
فأنزل الله سكينته عليه.
Tó bá lọ wò ó, àwọn Kírísítẹ́nì ni wọ́n ní.
tó bá lọ wò ó àwọn Christian tí wọ́n ní.
Al-Qur'an fi khabaru man qablana.
Ìró àwọn tó ṣáájú wa ó máa wà níbẹ̀.
Àlùkùránì jẹ́ ìwé kan tó jẹ́ pé ìró àwọn tó ṣáájú wa yóò máa wà ń bẹ́ẹ̀.
Èyí tó wà mẹ́yìn kan nìyí.
Ìkan tún nìyí ni bàbá tún yọ jáde lọ́dún nìyí.
Àmì ìyọ́ jáde lọ́dún yìí.
Ọba ti wí
Sọ ṣáájú.
Bàbá ti sọ sẹ́yìn.
sọ ṣáájú.
Sọ́hìbù yẹn kìí ṣàbúbákìrì kèfèrí ẹ̀yìn lọ́dọ̀ wa àápè kèfèrí bọ̀ nǹkan ẹ̀sìn kan náà ló dà wọ́n pọ̀.
Ẹ̀sìn kan náà ló dà wọ́n pọ̀.
Nígbà yẹn kìí ṣe ipi wọ́n wá gbà láwàá ipi sọ́hìbù ìyẹn bẹ́ẹ̀.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
Sọ́ọ̀mù àti síyàm mo ti sọ yẹn náà, ká tún wá rọra wa létí pé sọ́ọ̀mù má sọ̀rọ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀.
Àwọn ará wa létí pé sọ́ọ̀mù má sọ̀rọ̀ ló jẹ́ bẹ́ẹ̀.
Al-imsaku anil kalam la anit ta'am.
Ìkóra wọn níbi ọ̀rọ̀ kìí ṣe ní oúnjẹ, òun ló jẹ́ sọ́ọ̀mù.
Siyam, ìkánúró níbi oúnjẹ àti ọ̀rọ̀ ìsọkúsọ.
Síyáàmù ìkararó níbi oúnjẹ àti ọ̀rọ̀ sọkúsọ.
Al-Qur'ani, inni nazartu lirrahmani sawman.
فكلي واشربي.
Fakuli, jẹun.
Jẹun.
واشربي وقري عينا.
Tọ́jú ara ẹ tutù ojú.
فإما ترين من البشر أحدا.
Oúnjẹ yẹn tẹ́nìkan bá padà rí ẹ.
فقولي إني نذرت للرحمن صوما فلن أكلم اليوم إنسيا.
Nǹkan tó kàn sọ fún ní pé sọ́wọ́mù nìyẹn.
Sọ́ọ̀mù nìyẹn, jẹ́ kó mú àwọn má sọ̀rọ̀ sẹ́yìn kankan, ìyẹn ní sọ́ọ̀mù. Àlùkùránì ló yanjú ẹ̀.
Pàǹtó gbé dání.
Síyámù yẹn,
Síyáàmù tiẹ̀,
òun kó má sọ̀sọ̀kúsọ dání.
Kó má sọ̀sọ́.
Gbogbo má sọ̀tọ̀ sọ̀ dání.
Alfuhshu min alqawl, alfuhshu min alfi'l. Má hùwàkúwà,
Má hùwàhùwà.
Má sọ̀sọ̀kúsọ.
Má sọ̀sọ̀kúsọ, má ṣẹ̀ṣẹ̀kúṣe.
Má ṣẹ̀ṣẹ̀kúṣe.
Má rìnrìnkúrìn.
Àhá. Má jẹun Látàwọn àsìkò kan dàwọn àsìkò kan.
Má jẹun. Láti àwọn àsìkò kan sí àwọn àsìkò kan.
Kìí ṣe pé ebi panú lọ.
Kì í ṣe pé ebi bá ń lọ.
Òun ni síyámù.
Òun ni síyáàmù yẹn, Kùránì ló yọ Kùránì yìí.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم
لعلكم تتقون. وبحمده سبحان الله العظيم.
سبحان الله وبحمده.
سبحان الله العظيم.
كلمتان خفيفتان
على اللسان ثقيلتان في الميزان.
حبيبتان إلى الرحمن.
سبحان الله وبحمده سبحان الله العظيم.
ربنا تقبل منا إنك أنت السميع